Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Tó ẹ kú ilé. Ẹ̀yin, ẹ jẹ́ ká máa kíra wa pé a kú ìsinmi òní. Ẹ̀yin, bí Olóhùn bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Ẹ̀mí kò ti ń jẹ́ ti Ọlọ́run. Ó dà, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀yin, ẹ jẹ́ ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀, torí àdúrà báyìí náà ní ọ̀pá Kìrìsìtẹ́nì. Nípa àdúrà la lè fi jagun àjàbọ́ àti àjàṣẹ́gun. Ẹ kú ilé. Ẹ jẹ́ ká máa kíra wa pé ká máa kíra wa kú ilé, ká sì máa kíra wa káàbọ̀ sórí ètò tòní tá a pè ní Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọba Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún. Bẹ́ẹ̀ ni tá a fi kalẹ̀ sí nọ́mbà 21-23 ládùúgbò Ìlúyẹmí ní Yaba, Londo City, Ondo State, Nigeria. Níbẹ̀ gan ló wá gbé wa kalẹ̀ sí lábẹ́ ìṣàkóso bàbá wòlíì ẹ o, ọmọdé ìrírí àgbáyé tá a ti mọ̀ bí ẹni mowó, ìyẹn bàbá wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, bàbá ọwọ́ agbára rẹ̀, bàbá tí Ọlọ́run ti ń lò wọ́n káàkiri orílẹ̀-èdè àgbálá ayé. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn, àmọ́ bàbá tí wà ń kalẹ̀, àmọ́ kó tó di pé wọ́n máa wọlé kí wa, kí gbogbo onípojúpọ̀ kẹta láǹfààní àti máa wà lọ́sàn-án tòní gẹ́gẹ́ bí atọ́kùn ètò tòní, èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra wọn, wọn ò jọra wọn. Ológundé Michael ló kọ ti tèmi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ̀yìn á lọ kìlọ̀n, bàbá wa padà dé, ẹ̀yìn bàbá wòlíì á máa gbọ́n wọlé láti lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún títọ̀sẹ̀ tòní. Ẹ kù sí mi òní, ẹ sì kúrọ̀ lẹ́. Ó yẹ lókè lọ́n, ẹ̀yìn amójú ẹ̀rọ mi ọwọ́ rẹ̀ amúlélẹ̀, à ń padà bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣebí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ́ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run Takuti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, yín lolúwa.
Àwa yìn ọ́.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé
Ọlọ́run wa. ìwọ lolúwa.
Ayérayé nínú ọ̀run, bàbá tó dá ayé àti ọ̀run, Ọlọ́run àánú, olùgbà ọpẹ́ wa.
Àmín.
Torí pé ẹ yọ̀ǹda ọjọ́ ìsinmi òní, torí pé ẹ pa wá mọ́, ẹ mú wa rí ọ̀sẹ̀ kẹta nínú oṣù kínní láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ó yá, ẹ gba ẹ̀yìn wa.
Àmín.
Ní ti gbogbo ọkàn tó ń wò wá, Ẹ̀mí Mímọ́, ó yá, ẹ bá wọn pàdé.
Àmín.
Jésù ọmọ Ọlọ́run, ó yá, ọ̀rọ̀ tòní, ó yá, fi sí wọn lọ́kàn.
Àmín.
Fi ṣiṣẹ́ ìtúsílẹ̀.
Àmín.
Fi ṣiṣẹ́ ìgbàlà.
Àmín.
Fi ṣiṣẹ́ ìwòsàn.
Àmín.
Fi ṣiṣẹ́ ìmúláradá.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo kí gbogbo ojú tó ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí pé a kú ìsinmi òní. Bí Jésù Kristi ò bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, gbogbo wa jọ rí ilé ológo wọ̀ lórúkọ Jésù.
Àmín.
Ohun tí Ọlọ́run fi fún mi láti sọ fún gbogbo ènìyàn, òun ní iná tuntun, fresh fire, iná tuntun, iná agbára Ẹ̀mí Mímọ́ tuntun. Gẹ́gẹ́ bí ọdún ṣe ń lọ àti ń wọnú ọdún yẹn, à ń wọnú ẹ lọ díẹ̀ díẹ̀. Ohun àkọ́kọ́ tó nílò ní bí ìwọ gangan ó ṣe gba agbára tuntun, bó ṣe gba iná sára, iná tí ó mú ọ la ọdún yìí já, iná tí ò ní jẹ́ kí ọfà ó bà ọ́, iná tó mú ọ ṣàṣeyọrí, iná tí ó mú ọ la ọdún 2022 já láyọ̀ àtàlàáfíà. Iná yìí kì í ṣe iná ìṣáná o, bẹ́ẹ̀ ni kì í ṣe iná tí a fi igi kó jọ. Iná tó ti ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè wá, òun là ń pè ní fresh fire. Mò ń kà nínú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 2, ẹ já wọn tí ẹsẹ̀ 1 sọ sí ẹsẹ̀ 7. Yes.
Nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan.
Gbogbo wọn fi ọkàn kan wà níbì kan ṣoṣo. Yes.
Lójijì.
Lójijì.
Ìró ti ọ̀run wá. Gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù tí líle. Ó sì kún gbogbo ilé.
Ó kún gbogbo ilé.
Níbi tí gbogbo wọn jókòó. Ẹ̀là ahọ́n sì ti ọ̀run yọ sí wọn.
Ẹ̀là ahọ́n ó ti ọ̀run sọ̀kalẹ̀ sórí gbogbo wọn.
Ó sì pín ara rẹ̀. Ó sì bà lé olúkúlùkù wọn.
Ó bà lé olúkúlùkù wọn.
Gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́.
Gbogbo wọn kún fún Ẹ̀mí Mímọ́.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí Ẹ̀mí ti fi fún wọn lé ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì gbé tí ń gbé Jerúsálẹ́mù.
Tó ń gbé Jerúsálẹ́mù. Yes.
Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí.
Wọ́n gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ.
Wọ́n péjọ.
Wọ́n sì ń dààmú.
Ah, yes.
Nítorí pé olúkúlùkù ń sọ ọ̀rọ̀ ní èdè rẹ̀.
Oníkálukú ń sọ ọ̀rọ̀ ní èdè tiwọn. Yes.
Ara sì ṣe gbogbo wọn. Ẹnu sì yà wọ́n.
Ẹnu yà wọ́n.
Wọ́n sì wí fún ara wọn pé. Wo ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí ṣe.
Wo ṣé kìí ṣe ará Gálílì ni gbogbo àwọn wọ̀nyí ṣe? Ṣé kìí ṣe ará Gálílì ni wọ́n ṣe? Yes.
Ara sì ṣe gbogbo wọn. Wọ́n sì sọ fún wọn pé wo àwọn ará Gálílì wọ̀nyí. Pé ṣé kìí ṣe àwọn ará Gálílì àwọn tó ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe? Ẹ á ti ṣe tí àwa fi gbọ́ ohùn èdè yìí, tí àwa fi gbọ́ èdè wa nínú èyí tí a bí wa.
Nínú èyí tí a bí wa.
Àwọn ará Pátíà àti Mídíà àti Élámù àti àwọn tí ń gbé Mẹdísópíà, Jùdíà àti Kapodikia, Pọ́ńtù àti Asia, Áfíríkà àti Pamia, Íjíbítì àti ẹkùn Libya ní ìhà Kérénì àti àwọn tí ń ṣe àtìpó nílẹ̀ Róòmù, àwọn Júù àti àwọn alágbàṣe wọn, àwọn ará Kérésì àti Arábíà, àwa gbọ́ wọn tí wọ́n ń sọ ọ̀rọ̀ ìyanu.
A gbọ́ wọn tí wọ́n sọ èdè tí wọ́n ò gbọ́ rí, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Yes.
Ọ̀rọ̀ ìyanu Ọlọ́run.
Ọ̀rọ̀ ìyanu Ọlọ́run.
Ní èdè wa.
Ní èdè wa.
Á sì ṣe gbogbo wọn.
Ó yà wọ́n lẹ́nu.
Ó sì rú wọn ní ojú. Wọ́n sì wí fún ara wọn wípé.
Wọ́n wí fún ara wọn pé.
Kí ni àwa mọ èyí sí? Ṣùgbọ́n àwọn ẹlòmíràn fẹ́ fi ń ṣẹ̀fẹ̀ wípé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun.
Wípé.
Ṣùgbọ́n Pétérù dìde.
Pétérù wá dìde.
Ó dúró pẹ̀lú àwọn 11 ìyókù. Ó gbé ohùn rẹ̀ sókè. Ó sì wí fún gbangba pé.
Ó wí fún wọn gbangba pé.
Ẹ̀yin ènìyàn Jùdíà.
Ẹ̀yin ará Jùdíà.
Àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù. Kí èyí yìí kí ó yé yín pé.
Jẹ́ kó yé yín wípé.
Kì í ṣe fún ẹ̀fẹ̀ sísọ ni.
Àwọn wọ̀nyí ò ṣẹ̀fẹ̀, wọn ò ṣeré o.
Nítorí àwọn wọ̀nyí kò mutí yó.
Wọn ò mọtí o.
Wọn kò mutí yó. Bí ẹ̀yin ti pè.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń rò.
Wákàtí kẹta ọjọ́ ṣáà lé èyí. Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ Tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wípé Olúwa wípé yóò ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ò tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo.
Ṣùgbọ́n Pé Sára gbogbo ènìyàn.
Àti àwọn ọmọ yín ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀.
Àtọmọ yín obìnrin. Gbogbo wọn á máa sọ tẹ́lẹ̀.
Àwọn ọ̀dọ́mọ yín ọkùnrin yóò sì máa ríran.
Wọ́n á máa ríran.
Àwọn arúgbó yín yóò sì máa láàlá.
Wọ́n á máa lálàá. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Bàbá tó ń wò mí, màmá tó ń gbọ́ mi, o nílò iná tuntun fún ìbẹ̀rẹ̀ ọdún tuntun. O nílò iná agbára Ọlọ́run, iná ẹ̀mí mímọ́, iná tí ó yí ayé rẹ padà, iná tí wàá gbà tí ilẹ̀kùn á ṣí, tọ̀nà á là fún ẹ, torí pé ìrìn àjò odidi oṣù 12 kì í ṣe wàsá. Ọlọ́run ló mú yan láàjá, ṣùgbọ́n o nílò agbára ẹ̀mí mímọ́, o nílò iná tuntun, torí pé láìsí iná yìí kò sóhun tó lè ṣe o. Ìwàásù èní mi kàn ní sọ ìwàásù lásán. O nílò àwọn àdúrà, àdúrà tó fi la ọdún yìí já, àdúrà tí ó gbé ọwọ́, àdúrà tí ó ṣílẹ̀kùn fún ọ, àdúrà tí ó fa gbogbo orí Sátánì tí ó tẹ̀rí wọn bá lórí ìrìn àjò rẹ. Ẹ já wo Iṣẹ́ Àwọn Apostólì bákan náà, orí 1 yẹn, ẹ já wo tí ẹsẹ̀ 8 sọ.
Ṣùgbọ́n ẹ̀yin ò gba agbára.
Ṣùgbọ́n Bíbélì sọ fún mi pé ẹ̀yin yóò gba agbára.
Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Nígbà tí ẹ̀mí mímọ́ tó bá bà lé yín.
Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé.
Ní Jerusalem. Àti ní gbogbo Jùdíà. Àti ní Samaria. Àti títí dé òpin ilẹ̀ ayé. O kàn lè ṣe ẹlẹ́rìí Jésù láì ní agbára. O lè wàásù Jésù láì sí iná nínú ẹ. Torí náà, gẹ́gẹ́ bó ṣe ń gbọ́ mi tàbí tó ń wò mí kedere, ohun tí Olúwa ní kí n sọ fún ẹ pé 2022, o nílò àwọn pákéjì tí wàá kó dání, o nílò agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run, o nílò iná tuntun. Tí iná ìbá ti dé, ìyanu á ṣẹlẹ̀. O gbogbo àwọn tó wò mí tí o ti gba Kristi lé Olúwa tó Olùgbàlà, àsìkò ní láti kó gbọ́, láti súnmọ́ àpótí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, láti súnmọ́ àpótí ẹ̀rọ ìmọ̀ọ́máwòrán yìí, láti gbà, láti gbọ́, láti tẹ̀síwájú. Báwo ló ṣe gbà á? Iná ìbáwo ló ṣe fẹ́ fún ni? Ṣe iná ìṣáná ni? Rárá o, iná Ọlọ́run ni. Ẹni tí ò bá ní Jésù Kristi kò lè níná o. Tó bá ti jẹ́wọ́ Jésù ní Olúwa tó Olùgbàlà, tó gbà á, tó kó ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, tó gba Jésù gbọ́, tó bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé, tá a ṣe ìrìbọmi fún ẹ, tó kọ gbogbo èṣù àtọmọogun rẹ lẹ̀, ohun àkọ́kọ́ tó yìn, ìrírí tó kọ́kọ́ ní òní ìrírí iná Ọlọ́run. Tí iná yẹn bá ti dé, lẹ̀kùn bẹ̀rẹ̀ sí í ṣí, agbára dé. Gbọ́, gbogbo ẹni tó ń wò mí lónìí, Olúwa ní kí n sọ fún ẹ pé o lè rìnrìn àjò ọdún yìí o, o lè fi ara rìn, o lè fi ara lásán rìn. Ẹran ara kò lè ṣe nǹkan, kò wu Ọlọ́run. Ẹran ara rẹ kò ní kankan ṣe, àyàfi kó gbaná jẹ, àyàfi kó sọ̀rọ̀ rẹ dínà mọ́ àwọn ogun ẹ̀mí òkùnkùn lọ́wọ́. Nítorí pé Bíbélì sọ fún mi pé iye àwọn tí a fi agbára fún, iye àwọn tó gba Kristi gbọ́, àwọn la fi agbára fún o láti di ọmọ Ọlọ́run, láti di àwọn iye àwọn tó gbà á, àwọn la fi agbára fún láti di ọmọ bíbí, láti di agbára ọmọ Ọlọ́run. Tó náà gbọ́, ìrìn àjò 2022 kì í kàn ṣe ojú lásán o. Mo fẹ́ kó rìn pẹ̀lú agbára ẹ̀mí mọ́. Mo fẹ́ kí Jésù Olùgbàlà máa tọ́ ọ. Mo fẹ́ kí ìwọ gọ́gọ́ fi bàbá yẹn ṣe ìgbẹ́kẹ̀lé. Tó bá ti fi ṣe ìgbẹ́kẹ̀lé, ìyanu rẹ̀ dájú lọ́dún yìí. Gbogbo ohun tó bá ń béèrè, Ọlọ́run á máa fi àṣẹ sí lórúkọ Jésù. Kí n tó lu ọnú àdúrà yìí lọ, mo fẹ́ kó mi aṣọ ẹ níbi tó wà mọ̀mọ́. Mo fẹ́ kó gbọ́n ara ẹ, mo fẹ́ kó mi ara ẹ, torí pé ìrìn àjò ọdún yìí oríṣiríṣi ló á rí. Làbá sọ fún ẹ pé ọdún yìí bó ṣe dáa tó, bí gbogbo àsọtẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ tó, prophesy ti gbé káàkiri oríṣiríṣiríṣi, ṣùgbọ́n o láìsí ẹ̀mí mímọ́, láìsí agbára Ọlọ́run, báwo ló ti fẹ́ ṣe? Báwo ló ti fẹ́ ṣe? Torí pé ilẹ̀ tí ó mọ́ lọ́la ò mọ́, ilẹ̀ tí ó mọ́ lọ́la ò mọ́. Ṣùgbọ́n tí bàbá yẹn bá wà pẹ̀lú ẹ, tí agbára Kristi Olùgbàlà bá mọ odi iná yí ọká, tí wọ́n gan di ẹni ọ̀tun nínú Kristi Jésù, tó ní iná Ọlọ́run, tó ní ẹ̀mí mímọ́ nínú, gbogbo nǹkan tó bá lé á di ìrọ̀rùn lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Mo lẹ́mìí mọ́ Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Ó gbúdọ̀ bẹ̀rù 2022. Mo sọ fún ẹ wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run òun ni alákòóso ìrìn àjò rẹ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run òun ni atọ́nà ìrìn àjò rẹ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run òun ni ó mú ọlá gbogbo ohun tó rí àtohun tó ti rí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run òun ló ràn ọ́ lọ́wọ́. Òun ni ó mú ọ fò. Kò tó wà níbẹ̀ o, gegele sì wà ń bẹ̀, ìdùnnú wà ń bẹ̀, ìkejì wà ń bẹ̀.
Ṣùgbọ́n mo gbàdúrà pé lórúkọ Jésù, ìdàkejì ìbànújẹ́ yẹn kò ní jẹ́ ìpín rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo ní kò ní jẹ́ ìpín rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Onídìí iná o, oníná lò. Èèyàn bá rìn nínú òkùnkùn láì gbé fìtílà dání, bó o ló ṣe fẹ́ rìn, bó o ló ṣe fẹ́ lọ? Ṣùgbọ́n nígbà tí iná Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, tí agbára tuntun, àkànṣe agbára Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, kò sí ẹ̀mí òkùnkùn tí wọ́n bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, Ọlọ́run Ísírẹ́lì á mú wọn balẹ̀. Gbọ́, orí àkéte àìsàn tó wà, iná ló nílò. O nílò iná Ọlọ́run. Tí iná Ọlọ́run bá ti wà bẹ́ẹ̀, mo gbàdúrà pé ìyanu Ọlọ́run á tọ́ sí ọ lórúkọ Jésù.
Àmín.
Mo fẹ́ kó o gba àwọn àdúrà ńlá kan, bóyá kó o wá báírò rẹ àti ohun tó kọ ẹ̀bẹ̀ àdúrà wọ̀nyí sí, torí pé àdúrà wọ̀nyí ò lè má rí gbọ́mọ́, torí pé ohun tí a fi rán mi ó yàtọ̀ sóhun tá a fi rán wọn. Àkọ́kọ́, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, wàá pe ẹ̀mí mọ́ nígbà méje. Ìgbèkùn òkùnkùn èyí tí a di ayé mi mọ́, ìgbèkùn òkùnkùn tí a de iṣẹ́ mi mọ́, ìgbèkùn òkùnkùn tí a de ògo mi mọ́, ẹ̀mí mímọ́ Ọlọ́run, ó yá fàánú gbé mi jáde, ó yá àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, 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 gbogbo ìgbèkùn òkùnkùn èyí tí a di ayé mi mọ́ lórúkọ Jésù, iná ìmọ̀ tú mi sílẹ̀, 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 iná tú mi sílẹ̀ nínú gbogbo ìgbèkùn eléyìí tí ayé di ayé mi mọ́, tán de iṣẹ́ mi mọ́, tán de ògo mi mọ́, ẹ̀mí mímọ́ o, Olúwa tú mi sílẹ̀ o, Olúwa tú mi sílẹ̀ o, Olúwa tú mi sílẹ̀ o, Olúwa tú mi sílẹ̀, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀ lónìí, Olúwa tú mi sílẹ̀ lónìí, Olúwa tú mi sílẹ̀ lónìí nínú ìgbèkùn òkùnkùn eléyìí tí ayé dè mí mọ́, tán de ògo mi mọ́, tán de iṣẹ́ mi mọ́ lórúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa máa tú mi sílẹ̀, Olúwa máa tú mi sílẹ̀, ẹ̀mí tú mi sílẹ̀ lónìí, Olúwa tú mi sílẹ̀ lónìí, iná ẹ̀mí mímọ́ o, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, iná ẹ̀mí mímọ́, ó yá tú mi sílẹ̀ o lọ́wọ́ gbogbo ìgbèkùn.
Jésù Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kó gbàdúrà kejì o. Mo fẹ́ kó sọ fún ẹlẹ́dàá rẹ, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Aṣọ ìtìjú àti aṣọ ẹ̀sín, aṣọ ìtìjú àti aṣọ ẹ̀sín èyí tí Sátánì gbé wọ ògo yẹn tí ilẹ̀kùn àánú fi ṣí, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, ó yá finá bọ̀ dànù, ó yá àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo aṣọ ẹ̀gàn àti aṣọ ìtìjú èyí tí Sàtánì gbé wọ̀ mí, tó gbé wọ̀ ògo mi, iná ẹ̀mí mímọ́ o, Olúwa máa finá bọ́, Olúwa finá bọ́, Olúwa finá bọ́ gbogbo aṣọ ẹ̀gàn, aṣọ ìtìjú lọ́rùn mi lórúkọ Jésù, Olúwa finá bọ́, Olúwa finá bọ́, Olúwa finá bọ́ lọ́sùn lóṣù, Olúwa máa finá bọ́, Olúwa máa finá bọ́, Olúwa máa finá bọ́.
Olúwa wa.
Àmín.
Wo eléyìí tí Ọlọ́run sọ fún mi báyìí. Wo arákùnrin yẹn, ó ti dé ìkóríta kò yé mi mọ́, ó ti dé ìkóríta báwo ló ṣe fẹ́ ṣe. Wọ́n ní kí n sọ fún ìwọ arákùnrin yẹn pé iná yẹn tó bá ti dé, lẹ̀kùn á ṣí, gbogbo àgádágodo tí ayé dè á já lára rẹ lórúkọ Jésù.
Àmín.
Mo lá já lára rẹ lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ èyí tí a dè mọ́ Ọlọ́run tí gbogbo ẹ̀ fi dojúrú tó tilẹ̀ fi mọ ọ̀nà àbáyọ lórúkọ Jésù ti Násárẹ́tì, iná Ọlọ́run á já dànù.
Àmín Jésù.
Hey, mo ní iná Ọlọ́run á já dànù.
Àmín.
Mo fẹ́ kó gbàdúrà kẹta, ó porúkọ Jésù Olùgbàlà, porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, iná ẹ̀mí mímọ́ nígbà méje, ó yá tú mi sílẹ̀. Hey, wàá máa já, wàá máa já sápá ọ̀tún, wàá máa já sápá òsì. Iná ẹ̀mí mímọ́ o, ó yá tú iṣẹ́ mi sílẹ̀, ẹ tú ògo mi sílẹ̀, ó yá sọ́dà
Ní orúkọ Jésù, iná ẹ̀mí mímọ́ o, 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 ó yá tú mi sílẹ̀, ẹ máa tú mi sílẹ̀, iná ẹ̀mí mímọ́, ó yá tú mi sílẹ̀ o nínú gbogbo ìgbèkùn, ìgbèkùn ọ̀tá, ìgbèkùn òkùnkùn tó wọ́n ti ayé mi wà. Jésù ọmọ Ọlọ́run o, ó yá máa tú mi sílẹ̀, iná ẹ̀mí mímọ́, ó yá tú mi sílẹ̀, iná ẹ̀mí mímọ́ o, ó yá máa tú mi sílẹ̀, ó yá tú mi sílẹ̀, ẹ tú iṣẹ́ mi sílẹ̀, ẹ tú ògo mi sílẹ̀, ẹ tú ìdílé mi sílẹ̀ kúrò nínú gbogbo ìgbèkùn, ìgbèkùn òkùnkùn, ìgbèkùn ọ̀tá eléyìí tí ayé mi wà, tí iṣẹ́ mi wà, tí ògo mi wà lónìí, Olúwa, ó yá tú mi sílẹ̀, ó yá máa tú mi sílẹ̀, iná ẹ̀mí mímọ́ o, ó yá tú iṣẹ́ mi sílẹ̀ o, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ já gbàdúrà kẹrin. Májẹ̀mú tí mi ò mọ̀, májẹ̀mú tí mo mọ̀ àti eléyìí tí mi ò mọ̀, Èyí tí òkùnkùn ń lò lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́ lẹ́ni, ó yá àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo májẹ̀mú eléyìí tí mi ò mọ̀ àtẹlẹ́ tí mo mọ̀, eléyìí tó òkùnkùn lò lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́ lónìí. Ẹ̀mí mímọ́, ó yá máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú eléyìí tí mi ò mọ̀ ní, eléyìí tí mi ò mọ̀, èyí tí òkú ń lò láti fi yọ ayé mi lẹ́nu, láti fi da ayé mi láàmú, ẹ̀jẹ̀ Jésù, ó yá máa tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ o, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lónìí, ó yá máa parẹ́, ó yá máa parẹ́, ó yá máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù, ó yá máa parẹ́ o, àmín.
Ó fà kó gbé ọwọ́ rẹ̀ lé orí ẹ̀, wàá porúkọ Jésù. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ó yẹ kó kọrin yẹn dáadáa. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, a tú ọ sílẹ̀ o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára,
mo morúkọ rẹ̀.
Mo morúkọ ayérayé o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Gbọ́wọ́ rẹ̀ lórí ẹ̀ kó pariwo yìí dáadáa.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn.
Arúgbó ọjọ́ ní bàbá o.
Lẹ́yìn Jésù kò
sẹ́nìkan o.
Alágbára, mo morúkọ rẹ̀.
Mo fẹ́ kó gbé ọwọ́ rẹ̀ lórí ẹ̀. Alágbára tó fọwọ́ sọ̀yà tó ní báwo ni màá ṣe la ọdún ìjà, alágbára tó fọwọ́ sọ̀yà tó ní mi ò ní rí ọdún 2022, tó ní mi ò ní ní ìṣerere mi nínú ọdún 22, mo pe iná sọ̀kalẹ̀, iná ẹ̀mí mímọ́, ó yá gbé wọn, ó yá àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, gbogbo alágbára eléyìí tó fọwọ́ sọ̀yà lórí ògo mi nínú ọdún 2022 yìí, tó ní báwo ni mo ṣe fẹ́ la ọdún ìjà, lórúkọ Jésù Olùgbàlà, Ọlọ́run ìyanu, ó lọ jẹ́ ọkàn mi ẹ̀, ó lọ jẹ́ ọkàn mi ẹ̀, ó lọ jẹ́ ọkàn mi ẹ̀. Gbogbo alágbára eléyìí tó ní ayé mi lára, alágbára tó fọwọ́ sọ̀yà nílé bàbá mi, lórí ògo mi, lórí ayé mi, tó ní báwo ni mo ṣe fẹ́ la ọdún ìjà, lórúkọ Jésù, Olúwa jẹ́ ọkàn mi ẹ̀, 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 Olúwa lágbára, Olúwa jẹ́ ọkàn mi ẹ̀. Àmín.
Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa fi iná pààrọ̀ iná mi, fi iná ẹ̀mí mímọ́ pààrọ̀ iná ara mi. Olúwa fi iná pààrọ̀ mi, Olúwa fi iná pààrọ̀ agbára nínú ayé mi. Jẹ́ kí iná yí ọwọ́ padà, jẹ́ kí iná yí ọwọ́ padà. Ó yá sọ́dàdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Olúwa fi iná pààrọ̀ iná mi, Olúwa fi iná ẹ̀mí mímọ́ pààrọ̀ iná inú mi. Olúwa, mo nílò iná tuntun. Olúwa, pààrọ̀ iná mi, pààrọ̀ iná mi, pààrọ̀ iná mi lórúkọ Jésù. Olúwa fi iná pààrọ̀ iná inú mi, Olúwa fi iná pààrọ̀ iná inú mi. Jésù ọmọ Ọlọ́run, Olúwa, mo nílò iná, iná tuntun, iná ọ̀tun. Jésù ọmọ Ọlọ́run, ó yá yọ̀ǹda, ó yá yọ̀ǹda, Olúwa yọ̀ǹda, Olúwa yọ̀ǹda, iná tuntun,
iná tí ó fọ́ ìgbéyà, iná tí ó tú ìdè, iná tí ó tú wa sílẹ̀. Olúwa fi iná pààrọ̀ iná, ẹ̀yin ogun ọ̀run fi iná pààrọ̀ iná, ẹ pààrọ̀ rẹ̀, iná ẹ̀mí mímọ́, Jésù Kristi Olúwa wa.
Olúwa fi iná pààrọ̀ iná mi, Olúwa fi iná pààrọ̀ iná mi, iná ẹ̀mí mímọ́ o. Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọba tí ò sóhun tí ò lè ṣe, ẹ̀mí àwọn wòlíì, gbogbo àwọn ọmọdé tó ń gbọ́ mi, tó ń wò mí live and direct, wọ́n nílò iná tuntun ní 2022. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wọn.
Àmín.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọwọ́ agbára Ọlọ́run Olódùmarè, ó yá kó tú ọ sílẹ̀.
Àmín. Àmín.
Kó tú iṣẹ́ rẹ̀ sílẹ̀.
Àmín.
Kó tú ògo rẹ̀ sílẹ̀.
Àmín.
Kó tú ìgbéyàwó yẹn sílẹ̀.
Àmín.
Láti òní lọ, gbogbo ogun ènìyàn, àlákàlà lójú oorun, àlákàlà tó mú ọ rírì kúri, àlá egún, àlákàlà ètò ń da ògo ẹni láàmú, àlá ikú, àlá ìsà òkú, ó yá, iná Ọlọ́run máa jó dà.
Àmín.
2020 kó di òmìnira.
Àmín.
Lórúkọ bàbá, ọmọ, ẹ̀mọ́, mo ní kó di òmìnira.
Àmín.
Ayé rẹ̀ gba ìtúsílẹ̀.
Àmín.
Ìwọ ilé ọmọ yẹn, mo náwó sí ọ, iná Ọlọ́run kó wọnú ilé ọmọ yẹn.
Àmín.
Ìwọ contract tó ti lélẹ́lẹ́lẹ́lẹ́ tó lè bá yẹn, iná Ọlọ́run ó yá kó gbà fún ọ.
Àmín.
Gbogbo lẹ̀kùn tó títì, ó yá máa ṣí.
Àmín.
Lórúkọ bàbá, máa ṣí.
Àmín.
Lórúkọ ọmọ, máa ṣí.
Àmín.
Ọwọ́ Ọlọ́run, agbára ẹ̀mí mọ́ Ọlọ́run kó tú ọ sílẹ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
A máa lọ òkè lọ́hùn láti wo ohun tó kàn níbẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tó kàn. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ọdún yẹn á dùn fún ẹ lórúkọ Jésù.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró, ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o, ọwọ́ agbára tó fi tìtakùn ti Jésù, ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá.
Sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀ tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ́ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o.
Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ẹ káàbọ̀ padà, bàbá. Mo kí yín pé ẹ kú ohun láti ẹ̀kan.
Ẹ ṣeun.
Ẹ sì kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣeun.
Ẹ Olúwa yóò ṣàgbára nílò sùn bàbá.
Àmín.
Bàbá, ẹ jẹ́ n bí yín kó tó di pé a tẹ̀ wájú. Bàbá wòlíì, ẹ bàbá bòlẹ̀ ti ṣe nǹkan tó fi jẹ́ wípé ní ọ̀rọ̀ tàná kò jọ tòní, tòní kò jọ tọ̀la. Gbọ́ rẹ̀ ń dá sí bàbá.
Kò sí ọgbọ́n tá à ń dá sí i. Ẹni tó níṣẹ́, ó ní bó ṣe ń fiṣẹ́ rán ènìyàn. Ẹni tó ń jíṣẹ́ fún, ó mọ̀ bó ṣe máa fún èèyàn ní iṣẹ́ téèyàn máa ṣe. Ń tó kàn, ọwọ́ Ọlọ́run ló ti wà.
Ó dà, ó dà, ẹ ṣeun. Ẹ̀yin bàbá, ẹ sọ̀rọ̀ ń pa iná tuntun, bàbá wòlíì. Ó dà bàbá, ẹ jẹ́ wá bí yín báyìí sà. Ẹni tí iná tuntun ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ tó ṣe wípé ní iná yìí tí wọ́n ń kú lọ, iná ẹ̀mí rẹ̀ ti ń kú lọ, bàbá, ọ̀nà owó gan la gbà láti lè fi jí iná ẹ̀mí rẹ̀ padà?
Gẹ́gẹ́ bí ìwàásù tí a gbọ́ lẹ́ẹ̀kan, bí ọdún ṣe ń gorí ọdún, bí ọjọ́ ṣe ń súnmọ́ ọdún, bó ṣe ń kó gorí ọjọ́ náà ló yẹ ká máa súnmọ́ Ọlọ́run sí, torí pé láì kò sí ẹran ara ò lè ṣiṣẹ́ yìí, ẹran ara ò lè ṣiṣẹ́ ìgbàgbọ́. Torí náà, láì sí ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ló renew ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé èèyàn. Torí náà, o nílò iná tuntun day by day. Bẹ́ẹ̀ ni.
Ó dà, mo ti yọ tí n fẹ́ yọ. Ẹ̀yin ará ilé, nọ́mbà bàbá wòlíì, ẹ jẹ́ àfihàn fún akótó di pé ẹ á máa tẹ̀wájú sí i. Nọ́mbà tẹ láǹfààní àti pé bàbá wòlíì sí rèé, ẹ kọ́lẹ̀ báyìí torí yóò ṣe wọ́n láǹfààní tó pọ̀ dáadáa ká fi pamọ́. Ẹ bẹ́ẹ̀ ni, ó ti yá o: 08034738793. Ẹ jẹ́ n tún múlẹ̀ kan sí i: 08034738793 ní nọ́mbà tó ṣe bẹ́ẹ̀ tó kọjá sọ́dọ̀ bàbá wòlíì, ìyẹn bàbá Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, bàbá ọwọ́ agbára rẹ̀. Ọ̀dà bàbá wòlíì, ẹ̀yìn adúpọ̀ yín pé ní àti parí ẹ̀yìn àdúrà ọdún lọ́sẹ̀ tí a lò tán yín, bàbá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bí nǹkan wá ní kí n bí yín sà, ẹ̀yìn ọjọ́ àánú tó ń bọ̀ tó jẹ́ ọjọ́ Wednesday tá a fẹ́ wọnú rẹ̀ lọ yìí, ẹ̀yìn bàbá, bò láti rìn, bò láti tọ̀?
Ìrìn àjò ìpàdé ọwọ́ agbára rẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run fẹ́ na gbogbo ọ̀tá rẹ̀ lẹ́gbàá rẹ̀.
Ẹ̀ ó parí.
Gbogbo ẹni tó ò ní jẹ́ kó rí ọdún yìí, tí ò ní jẹ́ kó rí àánú gbà nínú ọdún yìí, ẹgbà ni Ọlọ́run fẹ́ nà wọ́n.
Ẹ̀ kábíyèsí Olódùmarè.
Ìrìn àjò ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀, Ọlọ́run ló ń fẹ́ nà ọ̀tá ńlá lẹ́gbà. Olórí ogun ẹ, Ọlọ́run fẹ́ nà wọ́n lẹ́gbà. Báwo ló ṣe fẹ́ nà wọ́n lẹ́gbà? Àdúrà la fẹ́ fi ṣiṣẹ́.
Kábíyèsí.
Kì í ṣe omi ara, kì í ṣe ẹ̀jẹ̀ làwọn ń bá jìjàkadì, bí kò ṣe àwọn ẹ̀mí àìrí, àwọn alágbára ẹbí òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run.
Ẹ̀mí àìrí.
A fẹ́ nà wọ́n lẹ́gba.
Ó parí.
Ẹ̀mí mímọ́ lòun fẹ́ dá wọn dùbúlẹ̀, ó fẹ́ nà wọ́n lẹ́gba. Kó o bá lè rí tiẹ̀ ṣe lọ́dún yìí, kó o bá lè rọ̀nà gbégbà, dandan ni ẹgbà gbọ́dọ̀ dáhùn lẹ́yìn wọn.
Àmín, àmín. Ẹ̀yin bàbá, fún àǹfààní àwọn tí wọ́n wà káàkiri báyìí, bàbá, ní ọjọ́ àánú tó ń bọ̀ tó jọjọ́ Wednesday tá a bẹ̀rẹ̀ pàdé àdúrà ní aago 9. Ó dà bàbá, ní gbólóhùn kan ẹ kàn yan fún wa ọjọ́ Wednesday yìí, àwọn tó ń bọ̀, bàbá, ẹ fún wọn mọ̀nà sá lórí báyìí náà táwa nígbà ní.
Ìmọ̀ràn tí mo fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi àti fún ti ìpàdé yìí tó ń bọ̀, torí pé Ọlọ́run ó di ọ̀pọ̀lọpọ̀ ìyanu, ó dì sínú ọjọ́ àánú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló wà níbẹ̀. Gbogbo àwọn tí ayé ń jẹ níyà lórí pé ò gbọdọ̀ rọ́mọ bí, gbogbo àwọn tí wọ́n ti fi àìsàn ọjọ́ pípẹ́ sí, gbogbo àwọn tí wọ́n ti da orí wọn rú, gbogbo àwọn tí ayé ti gbé igi dí ọ̀nà wọn, ẹni tó wà nídìí ọ̀rọ̀ rẹ nínú ọdún yìí, a ní fojú lásán wò ó.
A fẹ́ bẹ bàbá lọ́wẹ̀ ńlá, ó fẹ́ na ọ̀tá rẹ̀ lẹ́gba. Torí náà, nípa ìtúsílẹ̀ tẹ́lẹ̀ yìí, a jẹ́ iṣẹ́ ìyanu ojúkojú ni Ọlọ́run fi tú wa sílẹ̀.
Ó dà bàbá, ìpàdé àdúrà yìí, ǹjẹ́ ó kọ ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn ni àbí àwọn àbí?
Ọ̀rọ̀ eléyìí tá à ń sọ yìí kì í ṣe mọ́ ẹ̀sìn. Àdúrà rẹ ló so ọ́ pọ̀ mọ́ ọ̀run. Àdúrà rẹ ló so wọ àti ọ̀run papọ̀.
Ọlọ́run pọ̀ papọ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé kò ẹ̀sìn, gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà láyé, àbáláyé, aláàfáà, onígbàgbọ́, àdúrà ní mẹ́tẹ̀ẹ̀ta ń gbà, ṣùgbọ́n ìkánjú kan lọ ni.
Onígbàgbọ́. Bẹ́ẹ̀ ni sà.
Aláàfáà á gbàdúrà, á jókòó lórí àwọ̀, á gbàdúrà. Àwọn tìbí náà, àwọn náà wọ́n á ní kọ́ képe Ọlọ́run tiwọn, á ní kó lọ gbàdúrà. Ṣùgbọ́n ní ti eléyìí, àdúrà a fẹ́ fi bá bàbá, a fẹ́ fi bá ní pẹ̀lú ọwọ́ agbára rẹ̀.
Ẹ ṣeun. Fún ìdí èyí, a ti rí i pé àdúrà báyìí náà ní ọ̀pá Kírísítẹ́nì. Àdúrà ní ń gbà, agbára kọ́. Ó dáa, ní ọjọ́ àánú tó ń bọ̀ tó jẹ́ ọjọ́ Wednesday, àfẹ́yọ̀ pàdé nínú pàdé àdúrà tá a pè ní ọwọ́ agbára rẹ̀ láago 9 sáago 12 ọ̀sán èní ọjọ́ àánú tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ nínú ìjọ wa Temple of Fire and Miracle Ministry Takuti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ládùúgbò ìlú Yẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ níbẹ̀ lórí agbó àkàlẹ̀ sí. Ẹ̀yìn ọjọ́ àánú tó ń bọ̀ yìí, ìpàdé àdúrà yóò ti ṣe kíni, ó ti lọ lágbára jù. Ó dà, nọ́mbà bàbá òde lẹ́ẹ̀kan sí kó tó di pé bàbá máa gbàdúrà fún ẹ, kó tó di pé àmọ̀ yọ̀ǹda wọn: 08034738793, 08034738793. Bàbá, ẹ jẹ́ ká máa gbáradì fún ọjọ́ àánú tí bàbá ìgbàdúrà fún ká máa yọ̀ǹda yín sà.
Kí n tó gbàdúrà, ìwé Jeremiah 33 verse 3, ó ní ké pè mí.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà ni ó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó lè mi ò fi ohun ńlá àti ohun alágbára tí ìwọ ò mọ̀, Ọlọ́run ló wàá fi hàn ọ́. Mo gbàdúrà, gbogbo àwọn tó ń wò mí lónìí, ìgbé tó ké àtọ̀rọ̀ tó sọ àti àdúrà rẹ sí Ọlọ́run lónìí, ó yá kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àmín.
Gbogbo lẹ̀kùn tó ti tì lórúkọ Jésù, ó yá máa ṣí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì yẹn, mo nawọ́ agbára mi sí yín lórúkọ Jésù, ó yá kẹ́ rí àánú gbà.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ó dáa, kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Ibi ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó tẹ́lẹ̀ nà mọ́, ó kù níkù. Kí n tún máa lọ gẹ́gẹ́ bí atọ́kùn tó tò ní èmi máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra wọn, wọn jọra wọn. Ológundé Michael ló kọ́ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Àápàdé ń jọmọjọ, pápá jùlọ ọjọ́ àánú tó ń bọ̀ yìí. Ẹ má jẹ́ àgbàgbé ká ṣe kíni, ká darapọ̀ mọ́ ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀ yìí. Ẹ búrò àti mo tẹ́mì rẹ̀ ń bẹ, àánú yóò fọ̀n fún ayé mi àti ẹ. Ó dà, ó di jọ́mọ́jọ, nǹkan kan ò ní ṣe wá. Ojú tẹ fi wọ̀ ní fọ́ títẹ̀ fi ń gbà kò sí nídìí. Àápàdé ń jọmọ́jọ. Ẹ kú kalẹ̀, ẹ sì kú sí mi òní. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22, 23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.